Aláròye máa wí o.
Ìbò 2027, mi ò fìgbà kankan sọ wípé mi ò kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú ADC o, Peter Obi. Olùdíje fúnpò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, ti sọ wípé òun kò fìgbà kankan sọ wípé òun kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, àti pé kò di dandan kí òun ṣẹ̀ṣẹ̀ bọ́ síta gbangba láti kéde fáwọn olólùfẹ́ òun gbogbo wípé òun fẹ́ lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà kí wọ́n tó mọ̀ wípé ojúlówó ọmọ ẹgbẹ́ náà lòun. Òbí sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 28 oṣù kejìlá ọdún yìí. Ó ní ojúlówó ọmọ ẹgbẹ́ náà lòun nítorí pé òun wà lára àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n fi ẹgbẹ́ yìí lélẹ̀ nítorí kí wọ́n lè ní ẹgbẹ́ òṣèlú gidi tó máa gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ APC lásìkò ìbò ọdún 2027. Lásìkò tó ń fèsì sí àhesọ kan tó ń lọ lọ́wọ́ ní Òbí sọ wípé òun kì í ṣe àjòjì nínú ẹgbẹ́ náà rárá nítorí pé ìdásílẹ̀ rẹ̀ kò ṣẹ̀yìn òun. Mi ò lè ṣẹ̀ṣẹ̀ máa kéde pé mo fẹ́ lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ tí mo bá wọn dá sílẹ̀, kò ṣeé ṣe, kò sẹ́ni tí kò mọ̀ wípé mo wà lára àwọn olóṣèlú tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti dá ẹgbẹ́ náà sílẹ̀. Ojúlówó ọmọ ẹgbẹ́ ADC ni mí. Ní ti ẹni tó máa díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lórúkọ ẹgbẹ́ náà, Òbí sọ wípé kò sẹ́ni kankan tó máa juwọ́ sílẹ̀ fún mi láti díje dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ náà, kálukú wa máa díje ní lásìkò ìbò abẹ́lé ẹgbẹ́ wa tó máa wáyé láìpẹ́ yìí. Àgbájọwọ́ la gbọ́dọ̀ fi ṣe é, ipa ẹnìkan kò lè ṣe é. Kò síjà kankan láàrin èmi pẹ̀lú Alhaji Atiku Abubakar rárá, ọ̀gá ló jẹ́ sí mi nínú òṣèlú orílẹ̀-èdè yìí, òun náà sì kópa pàtàkì lásìkò ìdásílẹ̀ ẹgbẹ́ náà. Gbogbo wa pátá la sì ti fẹnukò láàrin ara wa wípé a máa jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe é ní. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.